Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World.
Good evening. Welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. First, the headlines. Reps fault removal of civic education computer studies from WAEC portal. Federal Fire Service Oyo Command visits Agidigbo FM chairman, reiterates commitment to citizen safety. United Kingdom energy bills to rise by £108 to pay for infrastructure upgrades. President Trump holds Congo, Rwanda leaders in latest push for peace. Arteta blasts EPL over fixture congestion after new injury blow. Now the details. The House of Representatives has urged the federal government through the Ministry of Education to rethink the removal of civic education, computer studies and electrical installation, among others, from the West African Examination Council portal WAEC, citing the significance of the subject to national development. The resolution of the House followed the consideration and adoption of a motion of urgent public importance moved during today's plenary by the member representing Yenagoa Opokuma Federal Constituency, Bayelsa State, Honorable Boku Oforji. Speaking on the motion, Honorable Oforji noted that though a review of the national curriculum is necessary from time to time, the affected subjects remain vital components of modern economies across the world. Following the adoption, the House urged the Federal Ministry of Education to, as a matter of urgency and considering the limited time frame, rescind the implementation of the directive and give students a fair chance of success at the examinations, and also resolved to set up an ad hoc committee to look into the issue and ensure compliance. The Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, has described the Oyo State International Agribusiness Summit 2025 as a success, expressing the state government's readiness to implementing the action plans developed across various sectors. Governor Makinde made this known during the Agribusiness Luncheon held at the Oyo State Agribusiness Transformation Center, Fashola, Oyo, after an inspection tour. The tour, led by Governor Seyi Makinde, covered key facilities and industries within the center, including the cashew processing factory, bakery cold room, greenhouse milking barn, and the pepperite farm. In his remarks, the governor expressed appreciation to all stakeholders for their contributions to the summit and also reaffirming the administration's commitment to implementing the action plans developed across various agribusiness sectors, noting that the government remains focused on strengthening partnership and driving sustainable development through agribusiness as a major catalyst. The Federal Fire Service Oyo State Command today paid a courtesy visit to the chairman of Agidigbo FM, Dr. Oriyomi Hamzat, in recognition of his continuous fire sensitization efforts in Ibadan and Nigeria at large. Reiterating the mandate of the fire service to ensure the safety of lives and property of every citizen, Adeyemo explained that the command requires strategic location across the city to effectively position its personnel and firefighting equipment for quicker emergency response. During the visit, the state comptroller of the command, Comptroller Adeyemo, outlined some of the challenges confronting the service and expressed the service's readiness to make the latest Global Peace Ambassador a fire service ambassador.
This is Agidigbo. We are 100% ready to partner with you in any way. Thank you. We have been doing it before, but now that you come to our station, we are going to double our efforts in supporting your ministry. We are
In his response, the chairman of Agidigbo FM, Dr. Oriyomi Hamzat, expressed readiness to collaborate with the fire service to improve emergency response in the state, assuring the commitment of Agidigbo FM to promoting the activities of fire service. Controller Adeyemo further emphasized the dangers associated with fire outbreaks in homes and encouraged residents to adopt preventive safety measures. Day 3 of the Agidigbo Final Funfair kicked off with fun and energetic atmosphere as excited children and parents streamed into the venue, eager for another memorable day filled with games and entertainment. From the playground for kids to the movie and the game center, the third day of the Family Fun Fair created a wonderful experience for children and adults. Agidigbo FM News correspondent Oluwatosin Ologun brings the report.
The fun and excitement continues as children and parents grace the day 4 of Agidigbo FM Family Fun Fair at the Fun Park and Arena. The event, which continues to grow in energy, turnout, delivered a signature of blend of games, competitions, entertainment designed to keep the children and adults active, happy, and fully engaged. From dancing competitions to dart games, sack race, rounding the chair, dancing in the garden, building the temple, and PlayStation, the children had a wide activities to choose from. The swimming pool remained one of the biggest attractions as kids enjoyed splashes and cool moments, while the cinema corner provided a relaxing space for parents and their children. In an interview with Agidigbo FM News, some of the parents shared their experiences and appreciation for the initiative. Queen. One of the parents expressed her heartfelt gratitude, saying she is truly thankful to Dr. Oriyomi Hamzat from bringing joy to both the children and their parents. The children also shared their excitement, saying they loved the gifts they received and enjoyed the games and had so much fun.
We enjoy ourselves. We like the gift they gave to us. We play games. Thank you, Dr. Oriyomi Hamzat.
Another parent said she came specifically to show appreciation to the chairman of Agidigbo FM. As day 4 of the Agidigbo FM Family Fun Fair came to a close, the atmosphere remained filled with unforgettable memories that strengthens family bonds. Oluwatosin Ologun, Agidigbo FM News.
Welcome back. In a deeply disturbing development, the Osun State Police Command has uncovered a chilling case of ritual killing involving a senior Federal Road Safety Corps FRSC officer and a young daughter. What began as a missing person report has led to the arrest of three suspects linked to the brutal murders of Mrs. Lasisi Funmilayo Oluwamayokun and her 12-year-old daughter Shewa Lasisi. Agidigbo FM's news correspondent Khadija Abdurrahman was live from the Oshogbo Police Command in Osun State. Olamide Badmos has the details.
The Osun State Police Command has announced the arrest of three suspects linked to the ritual murders of Senior Federal Road Safety Corps officer 38-year-old Mrs. Lasisi Funmilayo Oluwamayokun and 12-year-old daughter Shewa Lasisi. The suspect, Fajemirokun Victor, 38 years old, Boyega Daramola, also known as Aberefa, 39-year-old, and Sunday James, 38-year-old, were taken into custody after a thorough investigation into Victor's disappearance, which had been reported by his family. According to police reports, Victor was arrested in Ghana by the Ghana Police Service. The three suspects subsequently confessed to killing Mrs. Lasisi and her daughter for ritual purposes, with Victor alleged to have masterminded the crime. The suspects led officers to the recovery of the victims' mutilated bodies, from which vital organs were missing. The Osun State Police Commissioner, CP Ibrahim Gotan, condemned the heinous act and assured the public that efforts are underway to apprehend the remaining suspects.
The Eastern South Regional Police Command, on receipt of the information that the suspect was hiding in his friend's house at Akwatia, quickly deployed an intelligence-led operations to arrest the suspect in his hideout at Achimwenji.
Brought the woman, the victim, and her daughter were brought to him by the same alleged missing person for money rituals. And that they have killed both the daughter and the mother. They've already killed them.
Dismembered their body and dispossessed them in various locations within the bush and some inside a very deep river.
In an interview with Agidigbo FM News, suspect Fajemirokun Victor said he killed Mrs. Lasisi and her daughter because a herbalist told him they were using his destiny.
After this man checked it, that I should bring her. I agreed I will bring her, and we went there together.
You know she's going to be killed.
So when we got there, I know that they were going to kill her. That was why I followed them to the bush. I left there and I ran away. And I went to, because I told them I do go to prayers at that Ikoyi. So I don't know what to do, and I parked my vehicle. I now told some people to help me that I'm in problem. They contributed money for me. They told me the best thing. I lied to them for those people that I'm in problem, that some people wanted to kill me. They contributed with me that I should run away before they kill me.
Meanwhile, herbalist Boyega Daramola confessed to Agidigbo FM News that they had teamed up to kill Mrs. Lasisi and her daughter and left the bodies beside the river. Also, Sunday James, another herbalist assistant, told Agidigbo FM News that Aberefa forced him to participate in the murders. However, the police have concluded that investigations are ongoing to ensure justice for the victims. Two suspects remain at large and are being actively pursued. Olamide Badmos, Agidigbo FM News.
Welcome back. Now it is time to link up with our United Kingdom studio for more foreign news.
News from Kunle Hamzat Studio at Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. A 3.3 magnitude earthquake shook homes in northwest England late on Wednesday night, waking up thousands of people. The tremor struck shortly after 11:23 p.m. and was felt across Lancashire and the Southern Lakes districts. The Volcano Discovery website, which collects information on earthquake, received more than 1,100 reports from citizens who were in the area at the time. Lancashire police said they received reports of minor earthquake near Cumbria border, measuring 3.3 magnitude with no injured or damage caused, while the Fire and Rescue Service team confirmed to have been supporting the residents. Household energy bills will rise to help fund a £28 billion investment in the United Kingdom Energy Network. Levies are due to rise to £108 by 2031 to cover the cost of the huge investment in the electricity and gas network. Gas and Electricity Regulator, Ofgem, revealed that it will ensure taxpayers get value for money. The chief executive, Jonathan Brearley, said the investment will support the transition to new forms of energy and assist new industrial customers to drive economic growth, which will protect the country from volatile gas prices. And that ends the news from Kunle Hamzat Studio at Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola.
We shall also be moving to our Maryland studio, United States, for more foreign news.
News from Kunle Hamzat Studio at Agidigbo FM, United States. I am Oluwatosin Sawyer. The Trump administration has announced increased vetting of applicants for H-1B visas for highly skilled workers, with an internal State Department memo saying that anyone involved in censorship of free speech be considered for rejection. H-1B visas, which allow U.S. employers to hire foreign workers in specialty fields, are crucial for U.S. tech companies, which recruit heavily from countries including India and China. Many of those companies' leaders threw their support behind Trump in the last presidential election. The cable sent to all U.S. missions on December 2 orders U.S. consular officers to review resumes or LinkedIn profiles of H-1B applicants and family members who would be traveling with them to see if they have worked in areas that include activities such as misinformation, disinformation, content moderation, fact-checking, compliance, and online safety, among others. U.S. President Donald Trump will bring leaders of the Democratic Republic of Congo and Rwanda together in Washington on Thursday to sign new deals aimed At stabilizing a war-scarred region and attracting Western mining investment. Rwandan President Paul Kagame and Democratic Republic of Congo President Felix Tshisekedi are expected to pledge their commitment to an economic integration compact already signed last month, as well as a U.S. brokered peace deal reached in June but still not implemented. Analysts say U.S. diplomacy has paused escalation of fighting in eastern Congo but has failed to resolve core issues. And that ends the news from Kunle Hamzat Studio at Agidigbo FM, United States. I am Oluwatosin Sawyer.
And now to the exciting world of sport. Arsenal coach Mikel Arteta has criticized the Premier League's fixture after losing Declan Rice and Christian Mosquera to injuries on Wednesday. The Gunners earned a 2-0 win over Brentford to go 5 points clear, but it came as a cost after two of their key players went off injured in the encounter. Mosquera limped off just minutes before halftime with what Arteta said was either a knee or ankle issue, while England international Rice was substituted in the 83rd minute because of a calf problem. Arteta slammed the league's fixture schedule while demanding for more days between games to allow the players to rest, as they had played Wednesday night and still have to play on Saturday morning as well. The Gunners will be hoping to continue their unbeaten run against Aston Villa at the Park Villa on Saturday. To wrap up the news this evening, here is a recap of the headlines. Reps fault removal of civic education, computer studies from WAEC portal. Federal Fire Service Oyo Command visits Agidigbo FM chairman, reiterates commitment to citizen safety. United Kingdom energy bills to rise by £108 to pay for infrastructure upgrades. President Trump hosts Congo, Rwanda leaders in latest push for peace. Arteta blasts EPL over fixture congestion after new injury blow. And before we go this evening, here is a quick tip. Our greatest weakness lies in giving up. The most certain way to succeed is always to try just one more time. Finally, we have come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. Thank you for listening. Good evening.
News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom.
The Oyo State government has said the over 1.5 million out-of-school children.
We give you reports from Oyo State,
The Oyo State House of Assembly has called for thorough investigation.
The Southwest in Nigeria, and the rest of the world.
Has clarified that the body did not receive any cash support from international development partners.
Trust us to keep you informed every hour, every day.
Agidigbo 88.7 FM, the People's Voice. Agidigbo 88.7 FM.
Ká tó fìyàn joyè láàrin ìlú, mo kó a máa lápèjúwe. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ èèyàn rẹ̀ ni o. Ó díá fún olóyè Ẹnjìnìà Jubril Dọ̀tun Sànúsí tí ó jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí nífẹ̀ẹ́ òdáyé níbi ojúmọ́ ti mọ́ wáyé lábẹ́ kábíyèsí His Imperial Majesty Ọba tí fọba jẹ Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájáde First, Ọ̀ọ̀nìrìṣà tilé-Ifẹ̀. Aago 10 àárọ̀ ní kábíyèsí ó jáwé oyè lé olóyè Ẹnjìnìà Dọ̀tun Sànúsí lórí gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọ Oòduà. Tá a bá ti ṣèyẹn tán, a kò rí yẹriyẹ ó dilẹ̀ Ìbàdàn ní Ìlàjì Farm níbi tí lálà ó ti lò takutuku òwò àtẹ̀mí àtẹ̀yìn ní Dọ̀tun Sànúsí ń pè ó. Ẹni re, oníwàre, ọmọlúàbí àtàtà láàrin ìlú, ó tọ́ka ṣàjọyọ̀ fúnrú wọn. Ẹ kú ojú lọ́nà, àjọ pàdé ńbẹ̀ ni o lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí.
Olùkéde: Ọmọọba Alhaji Dr. Oríyomi Hamzat, MSP SP, the Global Peace Ambassador, GPA.
Bàbá mi, ẹ bá mi wówó, mo fẹ́ lágídí. Mo fẹ́ lágídí. Ìyá mi, ẹ bá mi wówó, mo fẹ́ lágídí. Mo fẹ́ lágídí. Jídẹ̀ nǹkan nífa wa lọ́dọ̀ Oríyọ̀mí. Bàbá ọmọ kéékèèké, ẹ ò ní sáláì ní òbí mi ń ó sànjọ́. Ẹ bá mi wówó, mo fẹ́ lágídí.
Ẹ bá mi wówó, mo fẹ́ lágídígbò. Children Carnival wa lọ́dọ̀ Oríyọ̀mí, bàbá máa kéékèèké, ẹ ò ní ṣàlàyé ní òbí mi máa sànjọ́. Tọdún ìtún ti ya bàbá mi Oríyọ̀mí tí ì ṣe tán. Bàbá ọmọ kéékèèké. Tọdún ìtún ti ya ìyá mi Oríyọ̀mí tí ì ṣe tán. Ó tún ti pa àwọn ọmọ rẹ̀. Àwọn ẹgbẹ́ mi ti ń gba tíkẹ́ẹ̀tì tí wọ́n ò fi wọlé. Ó fẹ́ dùn wọ́n ní ṣàlàyé ní ẹ má jẹ́ ń gbẹ̀yìn o. Níbi àjọ̀dún àwa èwe Children Carnival o, torí Yọ̀mí fi ń dùn wá nínú. Bàbá mi, ẹ bá mi wówó, mo fẹ́ lágídígbò. Ìyá mi, ẹ bá mi wówó, mo fẹ́ lágídígbò. Children Carnival wa lọ́dọ̀ Oríyọ̀mí, bàbá máa kéékèèké, ẹ ò ní ṣàlàyé ní òbí mi máa sànjọ́.
Lówelówe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgọ̀ ò lè dámọ̀ jàlámọ̀. Iná tó jólókò níjọ́sí, mọ̀jàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Àgídìgbò 88.7 FM, the people's voice. Bàbá bàbá.
Agidigbo 88.7 FM.
Ìbá sàlàpà, ìbá sọlọ́kúta, onílé òní fowó. Àgídìgbò 88.7, onílé òní fowó.
Jẹ́jẹ́ là á gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà, èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀. Ìròyìn tó gbalẹ̀ gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́ò ti gbọ́. Kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá, tilé toko là á gbèjò.
This is Kunle Hamzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn.
Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́.
Ẹ káalẹ́ o, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Túndé Fálọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Àwọn aṣòfin ni wọ́n tako yíyọ ètò ìkẹ́kọ̀ọ́ ìhùwàsí ọmọlúàbí àti ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá tó ìmọ̀ àwọn ètò ìkẹ́kọ̀ọ́ yòókù kúrò lójú òpó àjọ WAEC. Iléeṣẹ́ panápaná ìjọba àpapọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe àbẹ̀wò sí aláṣẹ iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ọgbà bẹ́ẹ̀ ni wọ́n tẹnumọ́ ìfarajìn wọn fún ààbò aráàlú. Àbá ètò ìṣúná owó ẹ̀ka ohun àmúṣagbára ilẹ̀ United Kingdom ìní ògbẹ́nu sókè sí fún àgbéga àwọn amáyédẹrùn nílẹ̀ náà. Olùkọ́ni Arteta ló bu ẹnu àtẹ́ lu àwọn alákòóso ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́yìn ìfaraṣèṣe àwọn agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí ló ti rọ ìjọba àpapọ̀ látọ̀dọ̀ iléeṣẹ́ elétò ẹ̀kọ́ láti tún ìgbésẹ̀ ṣe ní yíyọ ètò ẹ̀kọ́ ìhùwàsí ọmọlúàbí civic education, ìmọ̀ nípa ẹ̀kọ́ kọ̀m̀pútà àti ìmọ̀ iná mọ̀nàmọ́ná tó ń ti àwọn ètò ìkẹ́kọ̀ọ́ yòókù kúrò lágbọn ìdánwò WAEC, pẹ̀lú bí wọ́n ṣe tọ́ka àwọn ètò ìkẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Ìgbésẹ̀ ọ̀hún ní ilé gbé ní ìbámu pẹ̀lú àbá etí aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò Yenagoa àti Opokuma nílẹ̀gbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Oboku Ọ̀fọ̀jì dá níbi ìjókòó lé. Nígbà tó ń pẹ̀kẹ́lu àbá náà, Ọ̀nàrẹ́bù Òfòjì ṣàlàyé pé àtúngbéyẹ̀wò àlàkalẹ̀ ètò ìkẹ́kọ̀ọ́ ló ṣe kókó láti ìgbàdégbà níbi àwọn ètò ìkẹ́kọ̀ọ́ tí wọ́n dárúkọ ọ̀hún ti ṣe jẹ́ dandan fẹ́ka ọrọ̀ ajé àgbáyé. Ní ìbámu pẹ̀lú àbá ọ̀hún, ilé ń lọ rọ iléeṣẹ́ elétò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà láti tètè pawódà táwọ́ṣe lórí àyípadà náà lásìkò péréte tó kù fún àṣeyọrí àwọn akẹ́kọ̀ọ́ Kí wọ́n sì ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tẹ̀kótó tí yóò ṣiṣẹ́ tọ ìfìdímúlẹ̀ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣe àpèjúwe ìpàdé àpérò àti ìpàtẹ ọrọ̀ ajé èrè oko gẹ́gẹ́ bí àṣeyọrí, pẹ̀lú àlàyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti ṣe àgbékalẹ̀ ìlànà tí ó rọrùn fún ìdàgbàsókè ẹ̀ka-jẹ̀ka nípínlẹ̀ yìí. Gómìnà Mákindé ló sọ̀rọ̀ náà di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ okòòwò èrè oko eléyìí tó wáyé níbùdó Fáṣọlá lẹ́yìn àbẹ̀wò rẹ̀. Àbẹ̀wò ọ̀hún èyí tí gómìnà Mákindé léwájú rẹ̀ ni wọ́n ṣe sí àwọn iléeṣẹ́ èyí tó ṣe pàtàkì bíi ibi tí wọ́n ti ń pèsè èrè oko kaṣú, ilé ẹja, iléeṣẹ́ búrẹ́dì, oko ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Mákindé ló dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn èèkàn tí wọ́n dá sí àṣeyọrí ìpàdé náà, tó sì tẹnumọ́ pé ìṣèjọba òun ti gbára bọ̀ ṣíṣiṣẹ́ tọ àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Iléeṣẹ́ panápaná ìjọba àpapọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe àbẹ̀wò sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àgídìgbo FM, Ọ̀mọ̀wé Oríyọmí Hamzat lónìí ní mímọ rírì oríṣiríṣi àgbékalẹ̀ ètò ìtanijí rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjàmbá iná nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ojúṣe iléeṣẹ́ panápaná, ọ̀gá àgbà iléeṣẹ́ náà ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adéyẹmọ ló ṣàlàyé pé iléeṣẹ́ ọ̀hún lẹ́kùn Ìbàdàn ló ti peyamọ́ àwọn òṣìṣẹ́ àti irinṣẹ́ ìgbàlódé sáwọn agbègbè kan lójúnà àti tètè mọ́ gbé ìgbésẹ̀ kànmọ́nkíá ní dídáàbòbò ẹ̀mí àti dúkìá aráàlú. Lásìkò àbẹ̀wò náà ni ọ̀gá àgbà ọ̀hún ti yànnàná ìpèníjà èyí tí iléeṣẹ́ ọ̀hún kojú, tó sì ṣàlàyé pé iléeṣẹ́ panápaná ọ̀hún ti ṣetán wàyí o láti sọ Ọ̀mọ̀wé Oríyọmí Hamzat di aṣojú iléeṣẹ́ panápaná ìjọba àpapọ̀.
Àṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú iléeṣẹ́ Àgídìgbo tí Dr. Oríyọmí Hamzat jẹ́ olùdarí iléeṣẹ́ náà. So wọ́n dẹ̀ wá bá wọn láti ràn wá lọ́wọ́, láti gbé wa lárugẹ, láti jẹ́ ká lè ráyè súnmọ́ aráàlú dáadáa sí ju àtẹ̀yìnwá lọ. Wọ́n yẹ fún láti gba ambassadorial award. Ó ní pé ìrànlọ́wọ́ ti pọ̀ láti ọ̀dọ̀ wọn sí ọ̀dọ̀ wa. Wọ́n ti gbé wa jáde níbi tí a ò lérò láti tètè dé.
Nínú ọ̀rọ̀ rẹ̀ ní fífèsì sí ìgbésẹ̀ náà, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbo FM, Ọ̀mọ̀wé Oríyọmí Hamzat ṣàlàyé pé òun náà ti ṣetán wàyí o láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ náà lójúnà àti dáàbòbo aráàlú, àti pé iléeṣẹ́ rédíò Àgídìgbo náà ò ní tẹ̀tì láti mọ́ tan iṣẹ́ ìríjú iléeṣẹ́ náà kalẹ̀ fáwọn èèyàn láwùjọ.
So you are welcome. This is Agidigbo. We are 100% ready to partner with you in any way. Thank you. I have been doing it before, but now that you come to our station, we are going to double our efforts in supporting your ministry. You are
Ọgbà bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà Adéyẹmọ yànnàná ewu tó sọ̀rọ̀ mọ́ ìjàmbá iná, tó sì rọ aráàlú láti ṣiṣẹ́ tọ àlàkalẹ̀ fún ètò ààbò. Ọjọ́ kẹrin ètò ọlọ́dọọdún iléeṣẹ́ wa Àgídìgbo FM tí ṣe Àgídìgbo FM Children Carnival and Family Fun Fair ń ló gbìnàyà pẹ̀lú ètò aládùn níbi àwọn ọmọdé àti àwọn òbí wọn ti ṣe ń dunnú fún ìrírí tó yàtọ̀, èyí tí wọ́n sì fi tayọ̀tayọ̀ kópa nínú oríṣiríṣi ètò bíi eré ìdárayá, ayò títa àti ijójíjó. Láti agbọ̀n ibi ìṣeré àwọn ọmọdé títí dé ilé ayò àti ilé sinimá, ètò náà ń ló pète ìrírí fún àwọn ọmọdé àtàwọn òbí wọn. Aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbo FM, Olúwatósìn Ológun ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, àbọ̀ rẹ̀ rèé o.
Ìgbádùn lóníranran, ìdùnnú àti ayọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú bí àwọn ògo wẹ́rẹ́ àtàwọn òbí wọn ṣe túyáyá wọ ọgbà iléeṣẹ́ rédíò Àgídìgbò FM fún ti ọjọ́ kẹrin ètò àjọ̀dún àwọn èwe tiléeṣẹ́ rédíò Àgídìgbò. Ètò ọ̀hún, èyí tó tẹ̀síwájú láti mú ọmọ àwọ̀ tuntun wọ̀ lójoojúmọ́, ó ní ó kún fún ọ̀kan-ò-jọ̀kan ìdíje àti àwọn eré ìdárayá tó túbọ̀ mú kí ọpọlọ àwọn ọmọ kéékèèké ó jí pépé sí dáadáa. Bákan náà ló fún àwọn àgbàlagbà láǹfààní láti tún fúnra wọn nísinmi láti bí ìdíje ìjójíjó tó fi dórí eré sísá nú àpò àti jíjó yíká àga èyí tí wọ́n tò kalẹ̀ àti àwọn eré ìdárayá lóníranran míì. Àwọn ọmọ kéékèèké tí wọ́n wọ ọgbà iléeṣẹ́ rédíò Àgídìgbò FM wá fún ti àyájọ́ ọjọ́ kẹrin àjọ̀dún àwọn èwe ni wọ́n ní ọ̀kan-ò-jọ̀kan nǹkan láti fi ṣeré. Gbàgede ibi ìwẹ̀ ìgbàlódé èyí tí wọ́n gbé kalẹ̀ ló jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ibi tí àwọn ọmọ kéékèèké yìí ti láǹfààní láti fún ara wọn nísinmi. Bákan náà ni ààyè eré àgbéléwò tí wọ́n gbé kalẹ̀ fún àwọn òbí àtàwọn ọmọ láti tún gbádùn ara wọn sí i. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, àwọn òbí kọ̀ọ̀kan sọ ìrírí wọn. Bákan náà ni wọ́n dúpẹ́ fún ètò ọ̀hún. Ọ̀kan lára àwọn òbí náà ló fi ẹ̀mí ìmoore hàn. Bákan náà ló ṣàlàyé wípé òun dúpẹ́ lọ́wọ́ ọ̀mọ̀wé Oríyọmí Hamzat fún bó ṣe ṣe àgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀ fáwọn ọmọ kéékèèké àtàwọn òbí wọn. Àwọn ọmọdé yìí làwọn náà rí ọ̀kan òjọ̀kan ohun ìṣeré láti fi dunra wọn nínú pẹ̀lú àlàyé pé àwọn nífẹ̀ẹ́ ẹ̀bùn tí wọ́n rí gbà. Òbí mi ẹ̀wẹ̀ ó ṣàlàyé wípé òun dìídì wá sí iléeṣẹ́ rédíò Àgídìgbò fún ti àjọ̀dún àwọn èwe tó ń tẹ̀síwájú láti fẹ̀mí ìmoore hàn sí alága iléeṣẹ́ rédíò yìí. Pẹ̀lú bí ọjọ́ kẹrin ètò ọ̀hún ṣe wá sópin, oníkálukú àwọn ọmọ kéékèèké àtàwọn òbí wọn tí wọ́n wá ni wọ́n ní ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ ìdúpẹ́ láti sọ. Bákan náà ni wọ́n lọ ilé wọn pẹ̀lú ìdùnnú àtayọ̀ èyí tí ò ní kúrò lọ́kàn wọn títí láé. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM.
Nínú ìròyìn míì èyí tó bani lọ́kàn jẹ́ jọjọ, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti sísọ lójú bí wọ́n ti ṣekú pa adarí àjọ ẹ̀ṣọ́ ojú pópó kan àti ọmọdébìnrin rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó bẹ̀rẹ̀ pẹ̀lú wíwá wọn ló yọrí sí fífi kélé òfin gbé afurasí mẹ́ta tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa abilékọ Lásìsì Fúnmiláyọ̀ Olúwamáyọ̀kún àti ọmọdébìnrin rẹ̀ Ṣẹ̀wà Lásìsì. Aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM Khadija Abdulrahman wà níléeṣẹ́ ọlọ́pàá nílùú Òṣogbo tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbọ̀ròyìn ọ̀hún rèé o látẹnu Títílayọ̀ Àkàndé.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé wọ́n ti náwó gan àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àgbà àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC, ẹni ọdún 38, arábìnrin Lásìsì Fúnmiláyọ̀ Olúwamáyọ̀kún àti ọmọ rẹ̀bìnrin ẹni ọdún 12 Ṣẹ̀wà Lásìsì. Àwọn afurasí ọ̀hún, Fàjẹmírókun Victor, ẹni ọdún 38, Gbóyèga Dáramọ́lá, ẹni ọdún 39, àti Sunday James, ẹni ọdún 38 bákan náà ni wọ́n ti kó lọ sí àkàtà àwọn ọlọ́pàá lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ èyí tó jinlẹ̀ dáadáa lórí bí wọn ò ṣe mọbi tí Fàjẹmírókun Victor sọlẹ̀ sí, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí àbọ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, Victor òní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Ghana náwó gan ní ilẹ̀ Ghana. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n wá ṣe àpàtẹnujẹ́wọ́ ọ̀rọ̀ wípé àwọn dìjọ ṣekú pa arábìnrin Lásìsì tó ń ti ọmọ rẹ̀ ẹni ọdún 12 fún ètùtù, pẹ̀lú bí Victor ṣe ṣe àpàtẹnujẹ́wọ́ ọ̀rọ̀ wípé òun gangan náà ni òun wà nídìí bí gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹ̀. Àwọn afurasí náà ó ní wọ́n léwájú wọn lọ sí ibi tí wọ́n ti lọ rí òkú àwọn ọmọbìnrin méjèèjì ọ̀hún níbi tí wọ́n gbé òkú wọn pamọ́ sí lẹ́yìn tí wọ́n yọ àwọn ẹ̀yà ara pàtàkì kọ̀ọ̀kan lọ lára wọn. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, CP Ibrahim Gotan, ló bu ẹnu àtẹ́ lu ìwà láabi náà tó sì fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn aráàlú wípé ìgbìyànjú ń tẹ̀síwájú láti rí dájú wípé wọ́n náwó gan gbogbo àwọn afurasí tó kù. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, àfúrásì Fàjẹmírókun Victor ó ṣàlàyé ọ̀rọ̀ wípé òun dẹ̀mí arábìnrin Lásìsì àti ọmọ rẹ̀bìnrin légbodò látàrí pé oníṣègùn tó bá wọn ṣe ètùtù ọlà ọ̀hún ṣàlàyé wípé ó ń lo kádàrá òun.
Ìgbà tán ní kí n gbé wá pé mo gbé consultation tán yẹ̀ wò.
Ibo ló ti make consultation?
Àwé ló kọ́kọ́ wò lórí fóònù lẹ́ẹ̀mejì ló wò. Ó wò lálàkọ́kọ́ abẹ́rẹ́ ifá.
Ó tó ó ní nǹkan tó lè ṣẹlẹ̀ pé kí n gbé wá.
Pé lórí kíni?
Bẹ́ẹ̀ ni, ó ní tí n bá gbé wá, ó láwọn máa mọ̀ báwọn máa pa pé.
Ẹ̀wẹ̀, oníṣègùn elétùtù ọlà ọ̀hún Gbóyèga Dáramọ́lá ó ṣe àpàtọ́nijọ́wọ́ ọ̀rọ̀ fún ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM wípé ń ṣe ni àwọn sọ̀pàǹpàpọ̀ láti gbẹ̀mí arábìnrin Lásìsì àtọmọrẹbìnrin kékeré ẹni ọdún 12, bẹ́ẹ̀ sì ni àwọn gbìmọ̀pọ̀ láti gbé ara wọn yòókù sí etí odò.
Nígbà tí mo wá dé ní ọjọ́ kejì ló wá ń pọ́ǹsì wúmà yẹn fún mi pé wúmà tí òun bá mi sọ rèé, ọmọ ẹ̀ náà ni eléyìí. Ok, kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Ó ní kí n wọnú ilé báyẹn, kóun tán wọnú ilé, kóun yin lọ́rùn sínú ilé ọ̀dọ̀ mi.
Ọ̀gbẹ́ni Sunday James tóun jẹ́ olùrànlọ́wọ́ oníṣègùn elétùtù ọlà ọ̀hún ó ṣàlàyé fún ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM wípé ń ṣe ni Gbóyèga Dáramọ́lá pa òun ní dandan láti kópa níbi ìwà aláàbí ọ̀hún.
Ipò ọ̀rọ̀ yẹn pé àwọn ti wà káwọn sọ fún mi wípé gbọ́n àwọn òun làwọn fẹ́ ṣàlàyé fún mi báyìí pé lọ bí wọ́n táwọn fẹ́ tẹ̀yàn ni pé ṣùgbọ́n ọmọbìnrin yẹn ló ń lo kádàrá Victor, wípé ṣùgbọ́n kádàrá wípé Victor wá ní kán bọ̀ ń pa jọ ń lọ́mọ́ra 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 títí a fi mú dé ìdí ibi tí ìsàlẹ̀ ibi tí inú igbó ibi tí a pa wúmà yẹn sí ni ọ̀bẹ ni a dẹ̀ fi pa wúmà yẹn, ọ̀bẹ la fi du.
Iléeṣẹ́ ọlọ́pàá ti fẹnukò wípé iṣẹ́ ìwádìí yóò mọ̀ tẹ̀síwájú láti rí dájú wípé ìdájọ́ òdodo fìdí múlẹ̀ fún àwọn méjèèjì tí wọ́n dá ẹ̀mí wọn légbodò. Àwọn afurasí méjì ni wọ́n ti na pápá bora tí wọ́n sì ń gbìyànjú láti náwó gan wọn báyìí. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM.
Lábala eré ìdárayá, olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti bu ẹnu àtẹ́ lu àwọn alákòóso ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́yìn tí Declan Rice àti Christian Mosquera ti ní ìfaraṣèṣe lọ́jọ́rùú tó kọjá. Mosquera ló faraṣèṣe tí wọ́n sì yọ jáde kúrò lórí pápá kí abala àkọ́kọ́ tó parí, léyìí tó jẹ́ pé Declan Rice náà ni wọ́n yọ kúrò lórí pápá ní nǹkan ìṣẹ́jú 87 ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí ìfaraṣèṣe tó náà ní. Olùkọ́ni Arteta ló wá kọ̀rọ̀jú sí àlàkalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje náà, léyìí tó sì ń pè fún àkókò díẹ̀ sí i lójúnà àti lè jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù lè fara nísinmi níbi wọn ó tún ti ṣe kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó ń bọ̀. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ń ló ti tako yíyọ àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ kan kúrò ní agbọ̀n ti ojú òpó WAEC. Iléeṣẹ́ panápaná ìjọba àpapọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe àbẹ̀wò sí adarí àti alákòóso iléeṣẹ́ Àgídìgbo FM Ọ̀mọ̀wé Oríyọmí Hamzat. Olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ń ló ti bu ẹnu àtẹ́ lu bí àwọn alákòóso ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣe ń ṣàkóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní rèé o. Kíkàárẹ̀ wa ló jẹ́ ohun tó burú jáì. Ọ̀nà kan gbòógì láti ṣe àṣeyọrí ò ní ká gbìyànjú lẹ́ẹ̀kan sí i. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti lè ṣe rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù yóò tún di lọ́la fún àkọ́tún ìròyìn. Túndé Fálọlá ló ti ń ròyìn, a ò ní súra wa o.
Níbo la ó ti gbọ́ Àgídìgbo? Níbo la ó ti gbọ́ Àgídìgbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbo FM 88.7 la ó ti máa gbọ́.
Bí jẹjẹrẹ tí jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegèé, irọ́ funfun báláú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹ́nu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàlúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀‐èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun ará.